Aṣọ sójà làwọn eléyìí fi ń lu jìbìtì tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti fọwọ́ ṣìnkún òfin mú àwọn afurasí ọ̀daràn méjì kan tí wọ́n porúkọ wọn ní Abdulazeez Taminu àti Suleiman Abdulbaki, tí wọ́n ń wọṣọ ìdánimọ̀ àwọn ológun, ìyẹn kakí táwọn sójà ń wọ̀. Wọ́n nírú aṣọ yìí làwọn afurasí yìí fi ń ṣiṣẹ́ láabi tí wọ́n sì ń domi àlàáfíà ìlú rú. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, CP Muhammed Hussaini Gumel, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbi àpérò pẹ̀lú àwọn oníròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Bompai nípínlẹ̀ Kánò lọ́jọ́ 6 oṣù keje ọdún 2023 yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé 30 oṣù kẹfà ọdún 2023 yìí, ní déédé agogo 7 àṣálẹ́ làwọn ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ fọwọ́ ṣìnkún òfin mú ọkùnrin kan tó ń jẹ́ Abdulazeez Tanimu lágbègbè Basharawa Quarters àti Suleiman Abdulbaki níjọba ìbílẹ̀ Garun Mallam nípínlẹ̀ Kánò ní Sabongeri, níbi tí wọ́n ti ń faṣọ ọmọ ológun domi àlàáfíà àgbègbè náà rú. Àwọn afurasí ọ̀daràn méjèèjì yìí sì jẹ́wọ́ pé pàǹdùkú sójà làwọn, páwọn kì í ṣọmọ ológun gidi. Ọ̀gá ọlọ́pàá sọ síwájú sí i pé ní nǹkan bíi agogo 12 kù ìṣẹ́jú 15 alẹ́ ọjọ́ 28 oṣù kẹfà lẹ́nìkan lágbègbè Sabongeri ta wá lólobó pé àwọn afurasí ọkùnrin méjì kan wọ aṣọ ológun lágbègbè náà tí wọ́n sì wà lórí ọ̀kadà tí wọ́n ń da àdúgbò àwọn láàmú. Èyí sì ń mú kí àwọn olùgbé agbègbè náà máa páyà. Lọ́gán tí ìròyìn yìí tẹ̀ wá lọ́wọ́ ni a dá àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ságbègbè náà láti ṣe ìwádìí òótọ́ inú ìṣẹ̀lẹ̀ náà, tọ́wọ́ sì bá wọn ní déédé agogo 7 alẹ́ 30 oṣù kẹfà ọdún 2023 yìí. Àwọn afurasí ọ̀daràn yìí náà sì jẹ́wọ́ páwọn kì í ṣe sójà gidi, ọ̀nà àtijẹ làwọn ń wá. Kọmíṣánná fi kún un pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn afurasí méjèèjì náà, àti pé ní kété tíwádìí ọ̀hún bá parí làwọn yóò taari àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá wọ̀nyí sílé-ẹjọ́. Jẹ́mi Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.